Kangudu kangudu ọkùnrin à ń pè lọ́rùn ọ̀jẹ́ ọ̀tá kókó múránṣẹ́ ọ̀kárẹ̀ ọkùnrin 12 tó wá parapọ̀ tó wá di kan ṣoṣo. Ọ̀kárẹ̀ ọ̀kárẹ̀.
Ewé ń jẹ́ máa kì mí, ewé ń jẹ́ máa kì mí rárá. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ tí mo fi máa sùn nínú àgọ́ ọlọ́pàá? Èmi Pásítọ̀ Paul, ewé ń jẹ́, mo gbìyànjú àti pòórà, mo gbìyànjú àti dìde, mo ṣe, mo pariwo, mo pègèdè, mo ní ọ̀fẹ́ gbé mi rìn, mo tẹsẹ̀ mọ́lẹ̀, ọ̀fẹ́ ọ̀gbẹ́ mi lágọ̀ọ́ ọlọ́pàá. Kí ló ṣe ọ̀fẹ́? Ewé ń jẹ́ máa kì mí mọ́. Ó ti gbàgbé ni. Báwo ni Pásítọ̀ Paul, Pásítọ̀ Yẹ́gẹ̀, ránṣẹ́ Ọlọ́run àlàyé ṣe máa sùn lágọ̀ọ́ ọlọ́pàá? Ọlọ́run ló pè mí. Má kì mí mọ́, kí ló ṣẹlẹ̀?
Ààrẹ ń tojú sú èmi náà, ó tojú sú mi. Àwọn àgbàlagbà sì bọ̀, wọ́n ní tí ó bá sí ẹ̀ṣẹ̀ tó sí àjànàkú, àìrẹ́rìn rìnrà lórí àtẹ. Nígbà tí èmi náà sì wá ṣèwádìí, mo fowó kan kéjì, mo ṣèwádìí, n ò tí ì rí bí kankan àgbé ká. Ó ṣe mí kìjì, àárọ̀ ara ṣe mí. Tí ìbá jẹ́ pé o bá jẹ́ èèwọ̀.
Mi ò jẹ́ èèwọ̀, ewé ń jẹ́. Mo ti mọ̀ pé ibi tó máa já sí nìyẹn. Mi ò ní farabalẹ̀, mo ní mi jẹ́ èèwọ̀, ètò ẹ̀sọ́ ti tó.